Imam Malik, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, wọ́n jẹ́ kó yọ pé innama ana basharun, abara ẹ̀dẹ́ ènìyàn ni mí o, èèyàn ni mí o, ukhti'u wa usibu, tẹ́mi náà máa ń ṣìwí tí máa ṣàṣìṣe, máa sì máa sọ̀rọ̀ tí ó máa bọ́ sójú ẹ̀. Hadha Imam Malik ó ní innama ana basharun, ẹ̀dẹ́ èèyàn lèmi náà, usibu, èmi á máa sọ̀rọ̀ yóò máa bọ́ sójú ẹ̀, wa ukhti, èmi á sì máa sọ̀rọ̀ tí ò ní bọ́ sójú ẹ̀. Fanzuru fi ra'yi, bẹ́ẹ̀ bá wá rọ̀rọ̀ mi, ẹ yẹ̀ wò. Fakullu ma wafaqa al-kitaba wa sunna fakhudhu, èyí tó bá níbàámu pẹ̀lú tọ́lọ́run bẹ̀ ní kẹ́ gbà, tó bá ṣe yíta nẹ́bì ní kẹ́ mú, èyí tó bá ti wá yàtọ̀ faturuku, ẹ sọnù, kẹ́ tiẹ̀ gbà pé kẹ́ sọ̀rọ̀ rárá. Al-Imam Shafi'i rahmatullahi ta'ala alayhi, nígbà táwọn fẹ́ sọ̀rọ̀, wọ́n ní ajma'a al-muslimuna ala anna man istabana lahu sunnatun an rasulillahi sallallahu alayhi wa sallam fala yahillu lahu an yada'aha li ghayri. So Al-Imam Shafi'i wọ́n ló ti ẹnu àwọn mùsùlùmí táwọn bá ń wájú tó lọ ṣáájú àwọn, gbogbo wọn lẹ́nu wọn kò lórí wípé gbogbo ẹni tọ́rọ̀ kan bá clear sí tó sì hàn sí, torí pọ́rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí ọ̀dọ̀ ànábì ló ti wá, bọ́lọ́n ti gbé ilé lọ́wọ́ rẹ̀, kò tún lẹ́tọ̀ọ́ fẹ́ nìyẹn kó sọ ọ̀rọ̀ náà lẹ̀ fún ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ, kò lẹ́tọ̀ọ́ fẹ́ ni náà. So wọ́n gbà yìí pé idha sahha al-hadithu fa huwa mazhabi, tọ́rọ̀ bá ti lálàáfíà, ibi táwa náà wà nìyẹn. Wal Imam Ahmad ibn Hanbal rahmatullahi ta'ala alayhi, nígbà àwọn dé, àwọn tí ẹ̀ fọ́gi mẹ́lẹ̀ pátápátá ni, wọ́n fọ́gi mẹ́lẹ̀ pátápátá ni. So nígbà táwọn fẹ́ sọ̀rọ̀, al-Imam Malik Ahmad ibn Hanbal rahmatullahi ta'ala alayhi, nígbà táwọn fẹ́ contribute, tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tiwọn, ní tí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní pé wọ́n ní báwo ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn náà? So ní tí wọ́n ṣàfẹ́ sọ ni pé la tuqallidni, masha Allah, wọ́n ní la tuqallidni. Kí là ń pè ní taqlid? Má sọ pé gbogbo ohun tí mo bá ti wí ó gbà bẹ́ẹ̀, ò ní yẹ̀ wò. La tuqallidni, má sọ mí dẹni tó sọ di wípé tó bá ti wí kíní kan àtún ní yẹ̀ wò mọ́. La Malikan, má sọ Maliku náà, má sọ Malik dàbá ni. Wala Shafi'iyyan, má sọ Shafi'i di authority rẹ. Wala al-Awza'i wala Thawri, fakhudhu min haythu akhadhu al-hadith. Ibi tí wọ́n ti mú ọ̀rọ̀ ní kí wọ́n náà ti lọ mú. Tó bá yẹ pé wọ́n mú nínú Kùránì, wọ́n náà lọ wò nínú Kùránì. Tó bá yẹ pé wọ́n mú nínú hadith lọ́wọ́, tó bá rí bẹ́ẹ̀ ni kò gbà, tí ò bá rí bẹ́ẹ̀ má gba ọ̀rọ̀ wọn wọlé. So báwọn àfáà yìí ti rí nìyẹn tí wọ́n gbé wa kalẹ̀, wọ́n sì ṣe dáadáa. So débi pé Imam Ahmad wọ́n ní la tuqallidanna dina la tuqallidu dinakum rijala, ẹ má sọ ẹ̀sìn yín kọ́ máwọn ènìyàn kan tẹ́wà ní Málìkì kíní kan Ṣáfi'í Hanbali kankan. Amú ilé ìwà bẹ́ẹ̀ láti máa fi mọ̀ wípé ńgbà náà Muhammad sallallahu alaihi wasallam tó wá jẹ́ ọ̀gá wọn tí wọ́n mú mímọ̀ lọ́dọ̀ rẹ̀, tóun náà wá fẹ́ sọ̀rọ̀, àṣẹ ogun tí wọ́n wí yẹn náà wọ́n kọ́ lára náà Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀gá náà wá jẹ́ kó yé wípé ana basharun, ẹ̀dẹ́ èèyàn lèmi náà o, ukhti'u wa usibu, èmi náà máa sọ̀rọ̀ tí ó bọ́ sójú ẹ̀, èmi náà sì máa sọ̀rọ̀ tí ò ní bọ́ sójú ẹ̀. Gbọ́gà náà ti wínú. Ọ̀gá wa ní fama qultu lakum minallahi fa huwa haqqun, èyí tí n bá wá wí fún yín tó tọ̀dọ̀ Ọlọ́run wá, akú lẹ́yìn ni o. Fama qultu lakum min nafsi, àmì èyí tí n bá sọ fún yín látọ̀dọ̀ ara mi, tó yẹ pé ìrònú mi látẹ̀mí mi, kì í ṣe pọ́lọ́run ló sọ fún mi, innama ana basharun, ẹ̀dẹ́ èèyàn ni mi o. Ò gbọ́ àná Muhammad sallam sẹ́, ó ní ma qultu lakum minallahi fa huwa haqqun, yaani alwahyu, n tí n bá sọ fún yín pé Ọlọ́run ló wá látọ̀dọ̀ rẹ̀ tí ń jẹ́ wáyí, òdodo ni, kò níyè méjì nínú. Àmọ́ ma qultu lakum min nafsi, èyí tí n bá sọ fún yín látọ̀dọ̀ ara tèmi, innama ana basharu, ẹ̀dẹ́ èèyàn ni mí o, ẹ̀dẹ́ èèyàn ni mí o. So ìyẹn ló fi gbé wa lọ wípé antum a'lam bi shuhuni dunyakum, bọ́rọ̀ dàgbà sókè ilé ayé ó ti náà rí, ẹ̀yin lẹ́ padà mọ́ jù. Àmọ́ tí n bá sọ kinní kan fún yín lọ́dọ̀ Ọlọ́run, ẹ má ṣe iyèméjì sí o. Àmì èyí tó bá wá látọ̀dọ̀ tèmi, innama ana basharu, léyìí tá nàbí ń jẹ́ kó yé wa pé bọ́rọ̀ kan bá wá lọ́dọ̀ òun, tòun ni o, ó lè rí bẹ́ẹ̀, ó sì lè má rí bẹ́ẹ̀. Àmọ́ tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run, kò sí tó lè yẹ. Tá a bá lọ wo Al-Qur'an nínú Suratu Saba yìí bí aya 50, àárí aya tó sọrú nǹkan yìí ń bẹ tọ́lọ́run dídì ní ìrẹ́ àná Muhammad sallallahu alayhi wa sallam sọ fáwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀. Mo fẹ́ wo Al-Qur'an tó pé mi ò fẹ́ ṣe mistake níbẹ̀ ni, kó má lọ di wípé nǹkan míì ni mo fẹ́ wí, nǹkan míì ni mo wí. Tá a bá ka Suratu Saba, masha Allah, nínú Suratu Saba yẹn aya 50, òun náà lélẹ̀ tí ó máa jẹ́ Al-Qur'an. Suratu Saba aya 50, Ọlọ́run dídì sọ fún wa bẹ̀ wípé kúl, ìrẹ́ ànábì, sọ fún wọn pé indolaltu, tí n bá ṣe mistake, kó lè mọ̀ bá ànábì náà ẹ̀dá Ọlọ́run ni, òun náà lè ṣe mistake. Tọ́lọ́run dìídì sọ pé kúl innama ana basharun mithlukum, ẹ̀dá bíi tiyín lèmi náà, sọ fún wọn, yuha ilayya, wọ́n máa ń mí ọ̀rọ̀ sínú làákàyè mi, sínú ẹ̀mí mi ni, wọ́n máa ń sọ̀rọ̀ fún mi ni. Ọ̀rọ̀ tí n bá sọ fún yín yẹn ní máa ń jẹ́ kémi yàtọ̀ sí yín, torí pé wọ́n mú ọ̀rọ̀ yẹn wá ni, kì í ṣe pé mo wí bẹ́yìn tí ń wí.
Alukur'anu lélẹ̀, Súratu Sábà. Súratu Sábà yìí, ó rí i pé Quran 34 ni, tí mi ò bá ní ṣe mistake, Quran 34 ni, àbí Quran 34 ni Súratu Sábà yìí. Nínú àyà 50 rẹ̀, ó ní ìrẹ́ ànábì, kúl, sọ fún wọn pé in dọ́làtù, tí n bá ṣe mistake, tí mo sọ̀rọ̀ kan tọ́rọ̀ náà tó wá jẹ́ mistake tí ò rí bẹ́ẹ̀, fa innama adillu ala nafsi, èmi lèmi ṣàṣìṣe yẹn lọ́dọ̀ ara mi. Torí pé tá a bá sọ ń gbà mí pé Alukur'ani nìkan ni ò ní iyèméjì, gbogbo nǹkan pé ní ahadithu yẹn èèyàn lè ṣe iyèméjì sí. Ọlọ́run sọ pé Ọlọ́run ní sọ̀rọ̀, kì í ṣe ànẹ́bì mọ́. In dalaltu, tèmi ànẹ́bì bá ṣe àṣìṣe ọ̀rọ̀ kan, fa innama adillu ala nafsi, èmi ni mo wí àṣìṣe wọn ò, kì í ṣe pọ́lọ́run ló bá mi sọ bẹ́ẹ̀ o. Wa in ihtadaytu, àmọ́ gbogbo ń tẹ́ ẹ bá rí tí mo bá sọ tó bọ́ sójú mọ̀nà, fabima yuhiya ilayya rabbi, Ọlọ́run mi ló fi ìyẹn ránṣẹ́ sí mi. Kí ló sì fà á? Ànábì rí i pé wọ́n ń ṣe ẹ̀yìn tí wọ́n ń yọ epo lára rẹ̀, ó lọ dá sí tí èé ṣe ìtọ́lọ́wọ́n bá pè lọ́nà rẹ̀. Òun kàn wó pé èé ṣe tẹ́ ẹ̀ ṣe báyìí. Wọ́n wá ní táwọn bá ṣe bẹ́ẹ̀ kò lè mú nǹkan wá ló ń bá. Èmi lérò pé tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀ làwọn bá wà ń gbọ́ ọjà ànábì ló sọ ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ni ò bá mú rìsọ́ọ̀tì wá ni wọ́n bá lọ sọ fún ni innama ana basharu, ẹ̀dá lèmi náà o, in tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run òun lẹ́ẹ̀ lè ṣe iyèméjì sí o. Ṣe rí n tí ń bá wí lọ́dọ̀ ara mi, èmi lèmi wí, ó lè mọ rí bẹ́ẹ̀, èmi náà rò bẹ́ẹ̀ ni. Ànábì ò sọ pé torí pé òun ànábì Ọlọ́run kó wá máa wá àlùmọ̀kọ́rọ́ yìí kan torọ́ Ọlọ́run ọba rí lólódodo, ó sì mọ̀ pẹ́ni tó ṣe é fọkàn tán ni tọ́lọ́run fi gbéṣẹ́ lé lọ́wọ́. Alukur'anu lélẹ̀ tọ́lọ́run ọba fi bá wa sọ̀rọ̀ pé alukur'ani nìkan lèyìn ò lè ṣe iyèméjì sí. Káwá lẹ́nìkan ṣe iyèméjì sí àdìsù kan, àbó ṣe iyèméjì sí kíní kan, káwá sọ́dọ̀ dáràn tàbí ká sọ́dọ̀ lórí ibú. Tá a bá sọ bẹ́ẹ̀, kí la fẹ́ sọ nípa àwọn àfa tí wọ́n gbé uslubu tasihih wa tad'ifi lil ahadithi kalẹ̀, àwọn tí wọ́n ń gbọ́rọ̀ àti wọ́n gbé lè da'ifun, tí wọ́n lè sahihun, èyí sì tí wọ́n kan mọ́ gbà á táwọn gbé kalẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n fún ní àwọn sílsílà kan pé rárá, á ní tá a máa wò, ṣẹ́ni yẹn ṣó lódodo ọ̀rọ̀ ni, ṣẹ́ni yẹn ṣó lóòótọ́ ni, ṣẹ́ni yẹn ṣó ní fíkọ̀, tó fi wá pé àwọn eléyìí mọ́tò, torí pé wọ́n fẹ́ sọnù. Torí pé Ànábì sàlám ti jẹ́ kó yé wa yí pé la taqtubu anni, ẹ gbọ́dọ̀ kọ kalẹ̀ anni nípa èmi ànábì àbí kíní kan tẹ́ gbọ́ lọ́dọ̀ mi siwal Qur'an, tó bá yàtọ̀ sal Qur'an, faman kataba siwal Qur'an falyam, bẹ́ẹ̀ yẹn bá sì kọ nǹkan mi tó yàtọ̀ sal Qur'an kó lọ parí. Gbogbo àwọn sọ̀hábà tí wọ́n kọ nǹkan kalẹ̀ ńjọ́ náà lórí Abubakar, Umar, Usman, gbogbo wọn ni wọ́n parẹ́. Lórí Abubakar, Ababi, Abu Hurairah radiyallahu ta'ala, gbogbo wọn ni wọ́n parẹ́. Ànábì lóhun ò fẹ́ rí pé nìkan kọ nǹkan kan lẹ̀ yàtọ̀ sal Qur'an. Táwọn afẹ́ẹ̀sì yóò bá wá fẹ́ sọ̀rọ̀, wọn á lànàbì sọ bẹ́ẹ̀ ńgbà náà torí pé ó ń páyà kálukùránì mọ́ lọ dàpọ̀ mọ́ hadith. Rárá o, ọ̀rọ̀ ànábì kọjá bẹ́ẹ̀. Ọlọ́run dídì fún lẹ́bùn ní pé sanuqri'uka fala tansa, á máa nù ọ́ tó ò ní gbàgbé, ò ní gbàgbé illa ma sha Allahu, kò sì ní yí padà ní bá a ti wí yẹn kọjá kó mọ̀ ẹja sí pé ò ní gbàgbé yẹn náà ni. Torí òun yàtọ̀ sí pé illa an yasha, illa ma sha Allah, nǹkan mi ò ní ṣẹlẹ̀ sí wa ànábì kọjá bólúwa mi ti fẹ́hùn náà. Ọ̀rọ̀ pé yóò gbàgbé àyà kan àbí yóò gbàgbé kíní kan, àṣẹ ni látọ̀dọ̀ ọba rẹ̀, ọba mi nù ni. Sanuqri'uka fala tansa, á máa nù ọ́, ò sì ní gbàgbé, ìlà ò ní gbàgbé illa ma sha Allah, nǹkan mi ò sì ní ṣẹlẹ̀ sí ọ kọjá pé bọ́ba rẹ ti fẹ́ yẹn gangan pé ò ní gbàgbé yẹn náà ló ní gbàgbé. Ká lè mọ pàtàkì alukur'an pé kì í ṣe ìwé kan tá a mọ lẹ́ni ní ìsìn àmọ́ pàtàkì alukur'an mọ́ kò fálù mọ́ débi pé àwa bẹ̀rẹ̀ sí ní lo ọ̀rọ̀ àwọn àfa àwọn ahadith láti fi tú alukur'an kúrò níbi ìtumọ̀ rẹ̀ ti rí sí ìtumọ̀ tí Ọlọ́run ò fún.